Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́lọ́yọ̀ lọ́dún tèmi gbogbo tó bá wọn lọ́dọ̀ sí rere. Ẹ̀mí tó bá tó bí ẹ̀mí wọ́n fi sàgbẹ̀yìn ọjọ́. Orí ọdún ọ̀sán ẹgbẹ́ sọ olùkọ́ ìtàn àdúgbò tiwa àlájì. Sàkóbò tiwa ní. Sàkóbò àsìkò tó ń bọ̀ ojú burúkú òní yẹn. Sàkóbò tiwa ní. Ìrètí ọmọ ní ọjà àwò ọ̀rọ̀ àdébá ọmọ ní ọjà rí ọ̀rọ̀ àbábá ọmọ ní ọjà rí. Wọ́n ní kọ́bọ̀ sàmì lọ́jọ́ tí ó ṣe báyìí. Wọ́n ní kọ́bọ̀ sàmì lọ́jọ́ tí ó ṣe báyìí. Oṣù dídùn, oṣù ọgbà, oṣù dídùn, ó ti ń ṣe lóbi ṣe. Ayé. Ọlọ́dún ọlọ́dún, èrè olóògbé ọjà tù, sọ́dúnrún òní ọ̀yọ́gbẹ́, bẹ́ńtẹ́kù ọ̀bá mi lọ gbọ́rọ̀. Ọba gbogbo tí ó máa bá Sàmáwò. Ẹ̀dúró ní olójú ọ̀nà tó burú. Ẹni pé tẹ̀bá ń pọ́njẹ́ nítorí àwọ̀ ọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́ Olúwa yóò wá àyíká sí tẹ̀lé lọ́nà ẹ̀dá. Sàmáwò ọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́ Olúwa.
Bàbá, ẹ kí àwọn èèyàn. Ẹ kí wọn, ẹ kí wọn, ẹ kí wọn fún ọjọ́ bí. Àwọn èèyàn kí yín, kẹ kí wọn.
Bàbá ọlọ́jọ́ mi pẹ̀lú orí ọmọ ọ̀sán sábàwò tó fẹ́ bí Adékòkò àgbà ọgbẹ́ mi ó ti lè kó pépé. Ọlọ́run òní ló dẹ̀. Adékòkò ìwé ọlọ́jọ́ náà ọlọ́jọ́ bí máa tẹ́sẹ̀ lúkọ̀ọ́ ìgbòdìgbò bàbá bàbá sípò lókè ẹ̀jì náà ti bá tó tó bá yẹ ní ẹlẹ́ àìdìbò tí wọ́n ní ìdìbò gbọ́dọ̀ àìdìbò Orí ọdún exact ìwọ̀n sàfẹ́rẹ̀ tiwa. Orí ọdún exact ọmọ ọ́fíìsì ẹ̀jì náà bì sí bàbá gbogbo ìdí olórí mi. Láti wá lára Adégòkè láti wá lára ọgbọ́n náà ìgbà yìí ó àsìkò yìí ó láti wá lára. Ọmọ ṣe bí ọmọ bí olóyè ọlọ́pẹ̀ tó ní ẹṣẹ. Bàbá tẹ̀lé ṣe sí náà. Wọ́n ní bàbá tí mi dandan. Òkè tó gbé sí òkú wa. Bàbá náà wọ́n dúpẹ́ àmọ́ láti ọ̀dà rẹ̀ o. Láti ọ̀dà rẹ̀ ọ̀dà náà. Ìgbà yìí o, àsìkò yìí o, láti ọ̀dà rẹ̀ o. Àwòrán mi, àwòrán mi. Ọlọ́jọ́ bí ló jẹ́ lọ́wọ́. Ọlọ́jọ́ bí bàbá ọlọ́jọ́ bí ló jẹ́ lọ́wọ́. Bàbá tí wọ́n ṣe sílẹ̀, bàbá kí ló dùn lórí ilé. Exact, ọmọ Musa, aláṣẹ àdúgbò rédíò, aláṣẹ àdúgbò tẹlifíṣàn. Àwọn ọmọ wọn lọ́dọ̀ ọkọ̀ àti wa. Bàbá náà, ara wọn ò yá o. Ara wọn ò yá. Wọ́n ní bàbá.
Bàbá, ẹ kí àwọn èèyàn, báwo ni ẹ kí wọn fún ọjọ́ ìbí bàbá? Àwọn èèyàn fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ kí wọn.
Oríyọmí máa bẹ́sẹ̀ lù kọ̀ọ̀kan. Oríyọmí ti dé, owó ti dé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.